Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Ògo ni fún atóbi jù.
Glory be to the great one.
Ògo ni fún ẹni tó dá ayé àti ọ̀run.
Glory be to the one that created the heaven and earth.
Fún gbogbo tí Ọlọ́run ń ṣe.
For everything that you, God, are doing.
Tí Ọlọ́run dá sí ọ̀rọ̀ Nàìjíríà.
For intervening in the situation of Nigeria.
Tó jẹ́ kí àlàáfíà ń jọba.
Because you allow peace to reign.
Ọlọ́run, má dáwọ́ rẹ dúró.
God, don't stop it.
Máa ṣiṣẹ́ rẹ nìṣó.
Continue with your work.
Àmín.
Amen.
Lálẹ́ yìí, gbogbo ọkàn tó máa gbọ́ ọ̀rọ̀ yìí, Ó ṣe wọn ní rere.
Tonight, every soul that will listen to this word, let it be of good impact in their life.
Ó ṣe wọ́n ní àǹfààní.
Let it do good in their life.
Jẹ́ kí wọ́n lè súnmọ́ ọ sí i.
Let them be able to move closer to you at the time like this.
Ní àkókò bí èyí. Àmín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ràn program yìí lọ́wọ́.
Everyone supporting this program, the Lord will continue to bless you.
Ọlọ́run á máa bá mi bùkún fún yín. Gbogbo ẹ̀yin tọ́lọ́run tún máa lò.
Everyone that God will still use, God will provide for you as well.
Ọlọ́run á pèsè fẹ́yìn náà. Ní àkókò yìí, ẹ ò ní mọ ìyàn.
This time, you will not know famine.
Ẹ ò ní mọ ọ̀dá.
You will not know famine.
Ẹ ò ní tọrọ jẹ.
You will not beg.
Ọkàn yín á balẹ̀.
Your mind will be at peace.
Ìyanu á ṣẹlẹ̀.
Miracle will happen.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Gbogbo nǹkan tí ò tí ì tó.
Everything that is not is not that is not sufficient will be abundant.
Ó máa Dàbí not sufficient. Ó máa padà wá ṣẹ́kù. Àmín.
Amen.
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 Ní àkókò bí èyí.
In time like this, Part two.
Part two. Èní ni ọjọ́ 15 oṣù kẹta 2023.
Today is the 15th day in the third month, 2023.
Esther 4 verse 14.
Esther chapter 4 verse 14.
Okay.
Nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá ní àkókò yìí, nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá. Ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ ni a ó parun. Ta ló mọ̀ bí nítorí irú àkókò báyìí ni ìwọ ṣe dé ìjọba?
For if thou altogether holdest thy peace at this time, then shall there enlargement and deliverance arise to the Jew from another place. But thou and thy father's house shall be destroyed. And who knoweth whether thou hast come to the kingdom for such a time as this?
Gbogbo ènìyàn, ẹ gbọ́.
Everyone hear this.
Ní àkókò bí èyí.
In the time like this, Part two.
Part two. Bóyá wo ò gbọ́ part one.
Maybe you did not listen to the part one.
Message mi lórí WhatsApp.
Message me on WhatsApp.
À send ẹ̀ sí kó o lè gbọ́.
I will send it to you for you to listen to it.
Ẹ gbọ́ àkórí ọ̀rọ̀ yẹn.
Listen to that word.
Bóyá nítorí èyí ni wọ́n ṣe dé ìjọba.
Maybe thou got to the kingdom because of this.
Gbogbo ẹ̀yin tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn.
Those of you that were just elected,
Ee, ó nídìí o.
it has a reason
Tí Olúwa fi gbà ọ́ láàyè láti wọlé.
for the Lord to allow you to be elected.
Mọ̀ dájú pé kì í ṣe ìwọ nìkan ló gbé àpótí ìdìbò.
Know surely that you are not the only one that contested.
Lọ kó o lọ ṣe ìfẹ́ Ọlọ́run, kì í ṣe ìfẹ́ ara rẹ o.
Go and do the will of God, not the will of yourself.
Má jẹ́ kí àwọn ènìyàn tó dìbò fún ọ kó kábàámọ̀ pé é ṣe tí a fi dìbò fún ọ.
Don't allow those that elected you to blame themselves that why do we elect you?
Ọlọ́run mi yóò bá mi ràn ẹ́ lọ́wọ́ o.
And my God will help you.
Ìgbà rẹ yóò sì dára ní Nàìjíríà yìí.
And your time will be good in Nigeria. Amen.
Ní àkókò bí èyí, ní àkókò tí ènìyàn gbọ́dọ̀ kíyèsára
In a time like this, it's a time that someone must be careful
kí ó má bàa fi ẹnu rẹ̀ ṣẹ̀
so that you will not make mistake with your mouth.
tàbí kí ó má bàa ṣe ohun tí ó á gbé ṣubú
Or so that you won't do what will make you stumble from faith.
kúrò nínú ìgbàgbọ́ tàbí ohun tí ó máa gbé kúrò nínú ìgbàgbọ́ àwọn ọmọ Ọlọ́run.
Or what will take you away from the belief of the children of God.
Gbogbo ẹ̀dá ènìyàn tí Ọlọ́run dá
Every creature that God created
ni ó máa ní ìrírí irú àkókò bí èyí
will have experience of a time like this in good
ní ti rere àti ní ti ètò kùdìẹ̀ káàtó ní ìgbà ayé rẹ̀.
and the other part as well in this lifetime.
Lá dàbí pé ìlú le, tí nǹkan kan gógó, tí nǹkan ò rọgbọ, tí ó dàbí pé kò yé ni mọ́,
There will be like the city is tough, that things are very hard. Things is not going on smoothly. It seems like someone that does not understand anymore.
tí nǹkan ò lọ déédéé.
Things are not going on smoothly.
Ní àkókò tí ara ń kọ àwọn ọmọ ènìyàn,
The time that everyone is angry, it will be as if the world is coming to an end.
tí á dàbí pé ayé fẹ́ parẹ́. Irú àkókò bí èyí ní èṣù máa ń rìn káàkiri láti wọnú ẹnìkan, láti fi èrò búburú sínú rẹ̀, láti da ìlú rú tàbí láti dá rògbòdìyàn sílẹ̀.
The time like this, devil do walk around to enter into someone, to put bad thoughts inside the person, to destroy the country, or to cause calamity.
Àbájọ nínú ìwé Onídàájọ́ orí 5 ẹsẹ̀ 6.
No wonder in the book of Judges chapter 5 verse 6.
Onídàájọ́ ẹsẹ̀ 5 orí 5 ẹsẹ̀ 6.
Judges chapter 5 verse 6.
Ní ọjọ́ Ṣámgárì ọmọ Anati, ní ọjọ́ Jáélì, àwọn ọ̀nà òpópó dá, àwọn èrò sì ń rìn lé ọ̀nà ìkọ̀kọ̀.
In the days of Shamgar the son of Anath, in the days of Jael, the highways were unoccupied, and the travelers walked through byways.
Ọ̀nà òpópó dá.
The highways were unoccupied.
Wọ́n rìn ní ìkọ̀kọ̀.
They They're walking in hidden places because the city is not at peace.
Nítorí ìlú ò rọgbọ. Bí èèyàn bá wo ìgboro ní ìgbà tí à ń dìbò.
If someone look at this community during the time of election,
Ṣe ni gbogbo òpópó máa ń dà.
everywhere is always non-occupied.
Ẹ máa wò pé iṣẹ́ kankan ṣẹlẹ̀.
You think there is anything that happened.
Ẹ mọ̀ pé ó ń ṣe kankan.
You will know that they are doing something.
Àwọn èèyàn máa ń rìn ní agboolé.
People walk within community.
Torí náà ní ìgbà tí ó ṣẹlẹ̀ nínú àkókò Samgari ni wọ́n ṣe sọ ọ́ bẹ́ẹ̀.
Because it happened during the time of Shamgar, that's why they said it.
Mo sọ ọ́ ní àkókò ìdìbò.
I say during the time of election and after election.
Àti lẹ́yìn ìdìbò. Òpópó-ọ̀nà ò ní dá.
Amen. This highways won't be unoccupied.
Àwọn ènìyàn ò ní máa rìn ní kọ̀kọ̀.
People will not walk in the secret place.
Ìlú yìí máa wà lálàáfíà.
This country will be at peace.
A ó máa rìn, a ó máa yan
We walk as we want in peace.
ní àlàáfíà. Àmín.
Amen.
Ní ìgbà ayé Dáfídì, ó la àwọn àkókò kan kọjá.
During the time of David, he will go through some time like his life will go with it.
Bíi pé ẹ̀mí rẹ̀ máa bọ́. Bíi pé kò ní sí ìsinmi.
Like there won't be rest.
Bíi pé ṣé ìlérí ìtẹ́ máa ṣẹ.
As if will the promise of the throne be fulfilled?
Nítorí àwọn àkókò náà le gidigidi.
Because those times were tough.
Ìgbà náà ni ó wí nínú Psalm 57 verse 1 wípé.
That was when he said in book of Psalm 57 verse 1 that Psalm 57 verse 1 that let her read it for me.
Psalm fifty seven verse 1 wípé. Ẹ jẹ́ kí wọ́n kà á.
Ṣàánú fún mi, Ọlọ́run, ṣàánú fún mi, nítorí tí ọkàn mi gbẹ́kẹ̀lé ọ. Lóòótọ́, ní òjìji ìyẹ́ apá rẹ lèmi ó fi ṣe ààbò mi, títí wàhálà wọ̀nyí yóò fi ré kọjá.
Amen.
Be merciful unto me, O God, be merciful unto me, for my soul trusteth in thee. Yea, in the shadow of thy wings will I make my refuge, until these calamities be overpassed.
Gbọ́ ọ̀rọ̀ tí Dáfídì sọ dáadáa.
Listen to what David said very well.
Pé ìwọ ni mo gbẹ́kẹ̀lé.
It's you that I trust in.
Pé ní òjìji ìyẹ́ apá rẹ ni èmi ó fi ṣe ààbò mi.
In the shadow of thy wings will I make my refuge.
Ẹgbẹ́ ó ní títí wàhálà wọ̀nyí yóò fi ré kọjá.
He said, until these calamities be overpassed.
Ẹgbẹ́ ìyẹ́ apá rẹ lèmi ó fi ṣe ààbò mi.
He said, I will use thy wings as my refuge.
Kì í ṣe gbẹ́rẹ́, kì í ṣe oògùn, kì í ṣe òrìṣà.
It's not incision, it's not charm, it's not idol.
Pé ìyẹ́ apá rẹ lèmi ó fi ṣe ààbò mi.
He said, in the shadow of thy wings will I make my refuge.
Títí wàhálà wọ̀nyí yóò fi ré kọjá.
Until these calamities be overpassed.
Wàhálà wá ni ó sì máa lọ.
Calamity came and it will go.
Irú ọ̀rọ̀ ìgbàgbọ́ bí èyí
This word of faith like this,
ní ìwọ tí ó ní Jésù Kristi ní olùgbàlà
you that have Jesus Christ as a savior, you must say it out.
ló gbọ́dọ̀ máa sọ. O ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ojo àbí ọ̀rọ̀ ìbẹ̀rù fúnra rẹ̀.
You must not say the word of fear unto yourself.
Má sọ pé Nàìjíríà yìí máa dàrú, má sọ bẹ́ẹ̀.
Don't say Nigeria will be disarrayed. Don't say that.
Má sọ pé ogun máa bẹ́lẹ̀, má sọ bẹ́ẹ̀.
Don't say there will be calamity. Don't say it.
Ọ̀rọ̀ àlàáfíà ni kò máa sọ.
Speak forth the word of peace.
Nítorí ní àkókò bí èyí ni wọ́n máa ń dán ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì wò.
Because the time like this, they do test Christian faith.
Wò ó.
Behold,
Ní àkókò tí wàhálà àti àjálù jálù Jóòbù.
the time calamity befell Job.
Nínú ìwé Jóòbù orí 1:20 to 22.
In the book of Job chapter 1 verse 20 to 22.
Ẹsẹ̀ 22 bẹ̀ wípé nínú gbogbo èyí Jóòbù kò ṣẹ̀.
He said, in all these, Job did not offend.
Bẹ́ẹ̀ ni kò sì fi wèrè pe Ọlọ́run lẹ́jọ́.
Neither did he fool God, call God a fool.
Lórúkọ Jésù.
In Jesus' name,
Ìṣẹ̀lẹ̀ aburú kò ní ṣẹlẹ̀ sí ọ.
bad occurrence will not occur to you.
Ìṣẹ̀lẹ̀ tá a ṣẹlẹ̀ tí wàá fi sẹ́ ìgbàgbọ́.
The occurrence that will occur that will make you deny faith.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ọ.
The Lord will not allow it to happen to you.
Ìgbàgbọ́ rẹ ò ní yẹ̀ o.
Your faith will not be shaken.
Àmín.
Amen.
Nígbà tí Dáfídì la gbogbo wàhálà rẹ̀ kọjá,
When David scaled through his problem, he got into glory.
ó bọ́ sínú ògo. Ó di orí ìtẹ́.
He got to the throne.
Ó di ọba.
He was made the king.
Bẹ́ẹ̀ ni Jóòbù.
And Job,
Ìgbà tí wàhálà rẹ̀ ré kọjá,
when his problem went over, he entered into the everlasting joy.
ó bọ́ sínú ayọ̀ ayérayé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Likewise,
Àkókò tó ń kó wà,
the time that you might be, no matter how tough it is, the time will scale through that you enter into glory, you enter into wealth, you enter into everlasting joy.
bó ti wù kí ó le tó, àkókò náà máa ré kọjá. Tí wàá bọ́ sínú ògo. Tí wàá bọ́ sínú ọlá. Tí wàá bọ́ sínú ayọ̀ ayérayé. Àmín.
Amen.
Ní orúkọ Jésù, wọ́n máa lu agogo ìgbédìde rẹ.
In Jesus' name, they will ring the bell of your upliftment.
Jẹ́ kí n tún sọ.
Let me repeat it.
Wọ́n máa lu agogo ìgbédìde rẹ.
The bell of your upliftment will be rung.
Mo sọ ní ẹ̀kẹta.
I say it the third time.
Wọ́n máa lu agogo ìgbédìde rẹ.
The bell of your upliftment will be rung.
Àmín.
Amen.
Nítorí náà, ìwọ ọmọ Ọlọ́run, o
So therefore, you the children of God,
Kọ́ríńtì kejì sọ.
The type of word that the book of Second Corinthians says.
Orí Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 5.
Second Corinthians chapter 13 verse 5.
Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 5.
Second Corinthians chapter 13 verse 5.
Ẹ máa wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́ ní examine.
Examine yourself whether ye be in the faith.
Ẹsẹ̀ àkórí wa.
Our memory verse.
Esther 4:14.
Esther chapter 4 verse
Ó ní bí o bá pa ẹnu rẹ mọ́ pátápátá ní àkókò yìí.
If thou keep shut your mouth by this time,
Ní ìgbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde.
That is when the deliverance of Jew will arrive.
Ní àkókò yìí, àwọn Júù wà nínú ìdààmú àti ìpòrúurú ọkàn.
This time, the Jew were in tribulation and in trouble.
Nítorí Hámánì ọ̀tá àwọn Júù ti lọ sọ̀rọ̀ ìbàjẹ́ nípa àwọn ọmọ Ísírẹ́lì fún ọba.
Because Haman, the enemy of the Jew, have went to talk bad thing about the Israelites to the king.
Pé kò yẹ fún ọba láti dá wọn sí.
Because that the king ought not to preserve them.
Ẹ́sítérì orí 3 ẹsẹ̀ 8.
Esther chapter 3 verse 8.
Ẹ́sítérì orí 3 ẹsẹ̀ 8.
Esther chapter 3 verse 8.
Èyí ló mú kí Hámánì kọ̀wé.
That is why Haman wrote.
Tí ọba sì fi èdìdí dì í.
And the king sealed the message.
Ó sì pé kí a pa gbogbo àwọn ọmọ Júù ní ọjọ́ 13 oṣù 12.
And he said we should kill all the children of Jew on the 13th day in the 12th month.
Esther 3 verse 13.
Esther 3 verse 13.
Mo gbàdúrà.
I pray
Ọlọ́run máa gbà ẹ́ ní ọwọ́ ìjà ahọ́n.
the Lord will deliver you from the fight of tongue.
Mo dẹ̀ gbàdúrà pé kí wọn náà tẹ́ra kó gbàdúrà yìí dáadáa.
And I want you to also pray this
Pé Olúwa gbà mí lọ́wọ́ ìjà ahọ́n.
That God deliver me from the fight of the tongue.
Wọn ò ní fi ahọ́n bà tìrẹ jẹ́.
They won't destroy your own with tongue.
Wọn ò ní fi ahọ́n sọ ayé dorí ayé rẹ kodò lórúkọ Jésù.
They won't turn your life upside down with tongue.
Àmín.
Amen.
Kí ni Hámánì ti ṣe?
What did Haman do?
Òfin kú fún àwọn ọmọ Júù.
The law of death for Jew.
Òfin kú àwọn ọmọ Júù ló gbé Mọ́díkàì dìde.
It was the children of Jew that brought up Mordecai.
Láti jẹ́ kẹ́sítérì ayaba lọ.
So that
Tọ́ba kó lè mọ̀. Kẹ́sítárì ayaba kó lè mọ̀.
So that Esther, the king's wife, will know.
Àti kí ọba lè yí òfin búburú náà padà.
To change the bad law.
Ẹ́sítérì ayaba wípé.
Esther, the queen, said, "Go and call all the children of Jew and announce fasting for 3 days.
Ẹ lọ pé gbogbo àwọn ọmọ Júù jọ. Kí ẹ kéde àwẹ̀ fún ọjọ́ 3. Èmi àtàwọn ìránṣẹ́ mi yóò ṣe bẹ́ẹ̀.
I and my servants will also do likewise."
Láì jẹ àti láì mu.
Without eating or drinking.
Lẹ́yìn àwẹ̀.
After the fasting, Esther went inside to the king and found favor.
Ẹ́sítérì wọlé tọ̀ ọba lọ. Ó sì rí ojú rere. Ọba sì pàṣẹ pé kí a yí àṣẹ náà padà.
And the king authorized that they should change the authority.
Gbogbo àkọsílẹ̀ aburú.
Every evil documentation,
Àkọsílẹ̀ ìwé ìran ìdílé rẹ.
evil documentation of your generation, today, the hands of the Lord tear it off.
Lónìí, ọwọ́ Olúwa fà á ya. Àmín.
Amen.
Níta àwọn ọmọ Júù.
Concerning the children of Jew,
Àkókò ìbànújẹ́ àti ikú yí padà di ọjọ́ ayọ̀ àti ọjọ́ inú dídùn.
the time of sadness and death changed to the day of joy.
Mo gbàdúrà.
I pray.
Gbogbo ibi tí ọ̀tá ti rò pé ó máa ṣẹlẹ̀ sí ọ, orúkọ Jésù yí dànù.
Every evil that the enemy think will befall you, the name of Jesus turn them away.
Ní àkókò bí èyí nílẹ̀ Ísírẹ́lì.
The time like this in the land of Israel is the time of famine.
Ó jẹ́ àkókò tí ìyàn mú. Tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn ènìyàn ń pa ọmọ wọn jẹ kí wọ́n tó jẹun.
To the extent that people are killing their children to eat.
Ṣùgbọ́n ní ọjọ́ tí àwọn ọ̀rẹ́ méjì gbé ọ̀rọ̀ wọn tọ̀ ọba Ísírẹ́lì wá.
But the day that two friends brought their children to the king of Israel with tears, the king saved me.
Ẹkún. Pé ọba gbà mí. Ṣùgbọ́n ọba dáhùn wípé.
But the king answered, saying,
Àwọn ọba kejì orí 6 verse 27.
Second Kings chapter 6 verse 27.
Àwọn ọba kejì orí 6 verse 27.
Second Kings chapter 6 verse And he said, "If the Lord did not deliver you, how will I save you?"
Ó sì wípé bí Olúwa kò bá gbà ọ́, níbo lèmi ò gbé ti gbà ọ́? Ọ̀rọ̀ ńlá rèé.
It's a great word.
Èyí tí ó fi hàn pé o ò lè gbé ọ̀rọ̀ rẹ tọ̀ ènìyàn lọ bí kò ṣe Ọlọ́run.
That means you can't take your situation to man except God.
Òun nìkan ló lè gbà ọ́.
He's the one that will help you.
Ìgbà tí ó bá máa ránṣẹ́ sí wòlíì Èlíṣà.
When the king will send for Prophet Elisha, Prophet said, "Thus says the Lord, by this time tomorrow, everything will become easy."
Wòlíì wípé báyìí lolúwa wí. Ní ìwòyí ọ̀la, ohun gbogbo máa dẹ̀rọ̀. Ọ̀rọ̀ Olúwa sì ṣẹ.
And the word of the Lord was fulfilled.
Nínú ìwé àwọn ọba kejì orí 7 ẹsẹ̀ 1.
In the book of Second Kings chapter 7 verse 1.
Mo wí bí agbẹnusọ fún Olúwa
I say it as an advocate of the Lord that by this time tomorrow in your life, a new turnaround will happen.
pé ní ìwòyí ọ̀la nínú ayé rẹ ìyípadà sí rere kó ṣẹlẹ̀. Kí ìtura dé bá ọ.
Peace should come unto you.
Kí o ní inú dídùn àtàlàáfíà.
You should have gladness and goodness.
Kí ọ̀wọ́n kó di ọ̀pọ̀
Scarcity should become abundant in this nation.
ní orílẹ̀-èdè yìí. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Gẹ́gẹ́ bí Olúwa ti rán ìrànlọ́wọ́ sí àwọn ará ìlú Jábèṣì Gileadi.
As the Lord has sent help to the people of Jabesh Gilead, that by this time tomorrow, when the sun sets, right, you shall see help.
Pé ní ìwòye ọ̀la, nígbà tí òrùn bá mú, ẹ̀yin yóò rí ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ìwòye ọ̀la, ìwọ yóò rí ìrànlọ́wọ́ látòkè.
Likewise, by this time tomorrow, you shall receive divine help.
Aláàánú àtolóore máa bèrè rẹ ní orúkọ Jésù.
Helper will locate you in Jesus' name.
Ní àkókò bí èyí, tí nǹkan le koko, bíi pé kò sí ọ̀nà àbáyọ.
Time like this, that things are hard, as if there is no way out.
Kí ni mo lè ṣe?
What can I do?
Tàbí kí ni ó kàn láti ṣe?
Or what is the next thing for me to do?
Inú Bíbélì ní ìdáhùn rẹ̀ wà.
The answer is inside the Bible.
Pé ní ọ̀sẹ̀ tó kọjá, ẹyọ kan ṣoṣo náà ni mo sọ.
You see, last week, I only spoke about one.
Òun náà ni máa tún bẹ̀rẹ̀ lẹ́nìí.
I will start it today again.
Kí ni mo lè ṣe ní àkókò bí èyí?
What can I do at a time like this?
Mo sọ pé Noah, súnmọ́ Ọlọ́run.
I said, first one, acquaint yourself with the Lord.
Fara rẹ súnmọ́ Ọlọ́run.
Acquaint yourself with the Lord.
Èyí tí a kà níwèé Job 22 verse 21.
That we read in the book of Job chapter 22, 21.
Tó ní fara rẹ súnmọ́ Ọlọ́run.
Acquaint yourself unto the Lord and shall receive peace.
Ìwọ sì rí àlàáfíà. Nípa èyí ni ire yóò wá bá ọ.
Through this, goodness will come unto you.
Nígbà tí mo wò fín ní àkókò àìní ọmọ
While I look at this vividly, the time of barrenness for Anna,
fún Anna tí orogún rẹ̀ tó ń gàn án, tí ó mú bínú, àti tí ó ń bà á nínú jẹ́.
that her rival was mocking her, that made her grieve, that was making her sad.
Èyí mú kí Anna máa sọkún àti kí ó wà ní àìjẹun.
This made Anna to weep, and she couldn't eat.
Ṣùgbọ́n ìṣòro àti ẹ̀gàn rẹ̀
But her problem and reproach
mú kí ó fara rẹ̀ súnmọ́ Ọlọ́run ní Ṣílò láti gbàdúrà àti láti jẹ́jẹ̀ẹ́ fún Olúwa.
make her acquaint herself unto the Lord in Shiloh to pray and to make a vow unto the Lord.
Olúwa sì dá lóhùn.
And the Lord answered her.
Sámúẹ́lì kìíní orí kìíní ẹsẹ̀ 17.
First Samuel chapter
First Samuel 1 verse 17.
First Samuel 1 verse 17.
Nígbà náà ni Élì dáhùn, ó sì wí pé máa lọ ní àlàáfíà. Kí Ọlọ́run Ísírẹ́lì kó fi ìdáhùn ìbéèrè tí wọ́n béèrè lọ́dọ̀ rẹ̀ fún ọ.
Then Eli answered and said, "Go in peace, and the God of Israel grant thee thy petition that thou hast asked of him."
Bíbélì wípé lẹ́yìn tí Ẹlikánà ti mọ aya rẹ̀,
The Bible says, after Elkanah knew his wife, and the Lord remembered her.
Olúwa sì rántí rẹ̀. Hallelujah.
Hallelujah.
Olúwa máa rántí rẹ̀ ní àkókò yìí.
The Lord will remember you at this time.
Wò ó, àdúrà mi rèé.
Behold, here is my prayer.
God will turn your prayer request to testimony.
Ọlọ́run máa sọ ìbéèrè rẹ di ẹ̀rí.
Again, God will turn your prayer request to testimony.
Lẹ́ẹ̀kan sí. Ọlọ́run máa sọ àdúrà rẹ di ẹ̀rí.
Àmín.
Amen.
Ah, níbi tí Anna ti ń gbàdúrà, àlùfáà Élì wípé máa lọ ní àlàáfíà.
Where Anna was praying, Prophet Eli said, "Go in peace."
Nígbà tó dé ilé, Olúwa rántí rẹ̀.
While she got home, the Lord remembered her and she became a fruitful person.
Ó di ọlọ́mọ. Ọ̀rọ̀ Olúwa nínú Job 22 verse 21.
The word of the Lord in the book of Job chapter 22 verse 21 came to pass.
Ṣẹ. Ó ṣẹ mọ́ lára.
It came to pass because she acquainted herself unto the Lord.
Torí kó fa rẹ̀ súnmọ́ Ọlọ́run. Ìwọ yóò rí àlàáfíà.
You will receive peace.
Nípa ìyèrè yóò wá bá ọ.
True God will come and meet you.
Mo ń sọ fún gbogbo ọkàn tí ó gbọ́ mi pé ní àkókò bí èyí, fa rẹ̀ súnmọ́ Ọlọ́run.
I'm telling all souls that is listening to me that time like this, acquaint yourself unto the Lord.
Àkókò yìí kọ́ ló yẹ kó sá fún Ọlọ́run o.
This is not the time you ought to run away from God.
Àkókò yìí kọ́ ló nílò Ọlọ́run.
You need God the most this time.
Ìwọ yóò rí àlàáfíà.
You will receive peace.
Rere yóò wá bá ọ.
Peace will come unto you in Jesus' name.
Ní orúkọ Jésù. Ẹ̀mí yóò wọ inú rẹ láti fa rẹ̀ súnmọ́ Ọlọ́run alààyè.
Holy Spirit will enter into you to make you acquaint yourself unto the living God.
Ìwọ máa ní àlàáfíà.
You have peace.
Ìwọ ò ní ṣàìsàn.
You will not fall sick.
Inú rẹ kò ní bàjẹ́.
You will not be sad.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ire owó, ọmọ, ayọ̀ ayérayé, ohun rere gbogbo yóò jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù.
Goodness of money, children, everlasting joy, all good things will be your portion in Jesus' name.
Gbogbo ènìyàn máa kí ọ kú oríire.
Everyone will congratulate you.
Ìwọ máa ní ẹ̀rí.
You have testimony.
Àmín.
Amen.
Number two.
The second one.
Kí ni mo lè ṣe ní àkókò bí èyí?
What can I do at a time like this?
Depend on him.
O máa gbọ́kànlé.
You depend on him.
O máa gbọ́kànlé.
Psalm 57 verse 11.
Psalm 57 verse
Tá bá wo onúwe, what's the even meaning of depend on him?
Kí ni ìtumọ̀ gbára lé?
That is to trust in him, believe in him, rest on him, and rely on him, and to look unto him.
Láti fọkàn tán. Gbàgbọ́ nínú rẹ̀. Fara lé. Àti kí o fara rẹ̀. Àti kí o wo ojú wò
I'm still going to sing a song for you.
Mo sì máa kọ orin kan fún yín.
Jeremiah 7 17 verse 7 and 8.
Jeremiah chapter 17 verse 7.
Gbogbo àwọn tó bá gbẹ́kẹ̀lé rẹ̀ o, tó sinmi lé rẹ̀, tó rọ̀ mọ́ rẹ̀ o.
Those that trust in him.
Ó ní ìbùkún ní fẹ́ni tó gbẹ́kẹ̀lé Olúwa, tó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Verse 8, ó ní yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí ooru bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, kì yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá, bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun Láti máa so èso. Hallelujah.
Blessed is the man that trusted in the Lord, and whose hope the Lord is. For he shall be as a tree planted by the waters, and that spreadeth out her roots by the river, and shall not see when it cometh, but her leaves shall be green, and shall not be careful in the year of drought, neither shall cease from yielding fruit.
Ní àkókò bí èyí, má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn tàbí ohun ayé yìí.
A time like this, do not trust in man or in the worldly things, because they are vanity.
Nítorí asán ni wọ́n. Ẹnìkan yóò tí kò lè dà ọ́.
The only person that could not betray you, the only person that could not betray you is the living God.
Ẹnìkan yóò tí kò lè já ọ kulẹ̀. Ni Ọlọ́run alààyè tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwa ọmọ ogun.
That his name is the Lord of hosts.
Ní ìgbà tí ogun dìde, ogun Sọ́ọ̀lù dìde ti Dáfídì.
By the time that the battle of Saul arose against David, David trusted in God alone, and the Lord conquered him for it.
Dáfídì gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan. Ọlọ́run ṣẹ́gun ọba Sọ́ọ̀lù fún. Bákan náà, ìwọ tó ń gbóhùn mi, gbẹ́kẹ̀lé lé Ọlọ́run nìkan.
Also, you know you're listening to my voice. Trust in God alone through Jesus Christ and rely on Him.
Nípasẹ̀ Jésù Kristi. Kí o sinmi lé, yóò bọ́ ọ.
He will feed you.
Ebi kò ní pa ọ́.
You will not go hungry.
Gbọ́ ọ̀rọ̀ tí Jacob sọ nípa ẹ̀rí ìrìn àjò rẹ̀ fún ọmọ rẹ̀ Joseph.
Listen to what Jacob said concerning the testimony of his journey to Joseph.
Genesis 48 verse 15.
Genesis chapter 48 verse 15.
Ẹni kò bá mi kà á.
Ó sì súre fún Jósẹ́fù. Ó sì wí pé, Ọlọ́run níwájú ẹni tí Ábúráhámù àti Ísákì àwọn bàbá mi rìn. Ọlọ́run náà tí ó bọ́ mi láti ọjọ́ ayé mi títí di òní.
And he blessed Joseph and said, God, before whom my fathers Abraham and Isaac did walk, the God which fed me all my life long unto this day.
Ní orúkọ Jésù, Ọlọ́run Ábúráhámù kò ní fi ọ́ sílẹ̀.
In Jesus' name, the God of Abraham will not forsake you.
Yóò máa bọ́ ọ nínú ìrìn àjò rẹ.
He will feed you in your journey and he will keep you like his eyes You just rely on him.
Yóò sì pa ọ́ mọ́ bí ẹyìn ojú. Ìwọ sáà gbẹ́kẹ̀lé. Orin yẹn rèé o.
This is the song.
I depend on you. I depend on you. You have helped me in the past. You will help me again. I depend on you. Yes.
Mo gbọ́kàn lé ọ, mo gbọ́kàn lé ọ, o ti ṣe fún mi ní àtẹ̀yìnwá, o tún máa ṣe fún mi.
Yeah, sing that song again.
I depend on you. I depend on you. You have helped me in the past. You will do help me again.
You have helped me in the past. You will help me again. I depend on you. Let this be your song anytime and everywhere.
Jẹ́ kí eléyìí jẹ́ orin rẹ ní ìgbà gbogbo ní ibi gbogbo.
To comfort yourself.
Láti tú ara rẹ nínú, láti ra fara lé, gbára lé nìkan, kò ní já ọ kulẹ̀ ní orúkọ Jésù.
To rest on him. Depend on him only. He shall not fail you. In Jesus' name. In time like this.
Ní àkókò bí èyí.
Lord, I've delivered your message.
Ọlọ́run, mo ti jẹ́ iṣẹ́ tó rán mi.
Let your word take a great impact in people's lives.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ní ipa tó lágbára nínú ayé ènìyàn.
Let them be able to follow you till end.
Jẹ́ kí wọ́n lè tẹ̀lé ọ títí dé òpin.
And depend on you.
Kí wọ́n sì lè gbára lé ọ.
In Jesus' name.
Ní orúkọ Jésù.
Amen.
Amen.
My name is Pastor Taiwo Radladegboyega JP
Orúkọ mi ni Pásítọ̀ Táíwò Raphael Adégbóyèga JP.
of Resurrection Bible Church, Isalegbe.
Ti ìjọ Resurrection Bible Church Ìsàlẹ̀
Let's meet again next week by God's grace.
Jẹ́ ká pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agbára Ọlọ́run.
8:30 p.m. to 9 p.m. on Wednesday.
Aago 8:30 sí aago 9 ní ọjọ́ Wednesday.
And call me after this message so I will pray for you.
Kí o sì pè mí lẹ́yìn ìwàásù yìí kí n lè gbàdúrà fún ọ.
And the number you will add, please use it to send message to me on WhatsApp. I will send the message to you.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó bá sì pè fún ọ kó o fi pè mí kó tàbí kó o WhatsApp mi.
Peace unto you.
Àlàáfíà fún ọ.
Amen.
Amen.